Ṣọpẹ́ yé fúnrẹ́ tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Torí pé ẹlòmíràn ti kú, ẹlòmíràn wẹ̀wọ̀n,
Kábíyèsí rẹ̀ Èdùmàrè.
Ẹlòmíràn sì rìn nílẹ̀ tí mọ́tò ti tẹ̀ pa.
Àrí ìró àlá, ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni tó tún fi sánmọ̀ bóra bí aṣọ.
Ṣọpẹ́, èmi kò lè
Ọlọ́gbọ́n tó fọgbọ́n mọ́gbá orí elétò tó fètò ségun ẹ̀yìn.
Fúnrẹ́ tí Jésù ṣe.
Àwa má rí di lórúkọ rẹ̀, àwa má rí di lágbára rẹ̀. Lèmi ṣe ṣe kábíyèsí rẹ o. Fún àánú àtòrí ọ̀fẹ́ tó tún fi fún wa láti tún rí àkókò yìí. A jáde láàárọ̀, a sì tún wọlé lákòókò yìí láìrin àtayọ̀.
Ta ni mo
Ọlọ́run tí ò jẹ́ ká jáde bọ́ sí ẹnu kú. Ọlọ́run tí ò já pàdé àgbákò.
Yé kò má sálábàárò.
Ìwọ nìkan làwa yìn, ìwọ nìkan làwa ń gbéga.
Torí pé Olúwa lólù.
Nítorí pé ìwọ Olúwa náà ni olùṣọ́ àgùntàn wa.
Èmi kì yóò ṣá.
Àwa kì yóò ṣaláìní.
Ó mú mi dùbúlẹ̀ ní pápá òtútù o.
Ìkànnì Ìmọ́lẹ̀ TV náà lẹ já sí.
Mi lára ìyìn mi.
Lórí ètò tá a pè ní Lágbo Amúlùdùn.
Ọlọ́run.
Níbi tá a ti máa ń gbé onírúurú àwọn amúlùdùn wa wá sórí ètò.
Ọlọ́run dákun.
Láti kẹ́kọ̀ọ́ kọ́gbọ́n lára wọn. Pàápàá jùlọ àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ́nu iṣẹ́ tá a yàn láàyò.
Nínú ayé.
Bọ́yá o jẹ́ agbábọ́ọ̀lù ni, bọ́yá o jẹ́ òṣèré ni, bọ́yá o jẹ́ akọrin ni, bóyá fújì ló ń kọ ni, gospel ni, tàbí jùjú, tàbí hip hop.
Ó yá, ẹ wá bá wa jó.
Tàbí eléré orí ìtàgé nìwọ. Àwọn lára àwọn tó ti wà lókè tẹ́ ẹ lè kẹ́kọ̀ọ́ látara àwọn àlàkọjá tí wọ́n ní kí wọ́n tó débi táwọn náà dé lónìí.
Ẹ wá bá wa jó. Yé, ẹ jẹ́ ká fi.
Torí ẹlòmíì kan máa ń wo ni pé lágbájá ti ga, wọn ní wo ibi tó ti bẹ̀rẹ̀. Àwọn náà ó wà máa sáré láti débi tẹ́ni tó lu 20 ọdún tó dé, wọn ò fẹ́ débẹ̀ láàrin oṣù kan àbá àárín ọdún kan.
Òun ló ṣiṣẹ́ ìyanu.
Ìtọ̀sẹ̀ ló sì lọ́yọ̀ọ́. Gbogbo nǹkan nílò ìgbésẹ̀ wẹ́rẹ́dìwẹ́rẹ́.
Bóyá lẹ́rìí gbọ́fẹ́.
Tí ì bá ṣe pé o fẹ́ dọ́gbọ́n sí i, o fẹ́ wá nǹkan míì.
Òun ló ṣiṣẹ́ ìyanu. Yé, ó lajú àfọ́.
Ohun tọ́wọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á.
Ó máa dáradá.
Ó lè já nǹkan tó burú léèyàn lórí o.
Olójú sómi dọ̀tí, ẹ wá bá mi pè aládé wúràgà. Tí bá pe Jèhófà, àpèjúbà wùlà orúkọ tí mo gbójúlé. Ṣẹ̀rí Sátánì, a máa sá lọ fún mi, á ní Jèhófà dẹ̀jọ́. Ìyà tí mo jẹ́ tó Ọlọ́run tó ṣá máa gbàdúrà fún mi o.
Lórí ètò Lágbo Amúlùdùn náà la wà.
Mi dáadáa.
Àlejò mi ti wà nílé agbára. Olórin ni wọ́n.
Ẹ̀jíjó Jésù mi dáadáa.
Ẹ máa rú èèyàn tí wọ́n jẹ́ nígbà tó bá tó àkókò.
Gbogbo ọmọ lẹ́yìn Jésù bẹ̀rẹ̀ jó. Torí pé tí n bá pe Jèhófà sẹ̀, àpèjúbà wùlà orúkọ tí mo gbójúlé. Mọ́mí ṣẹ́rí Sátánì, a máa sá lọ fún mi, á ní Jèhófà dẹ̀jọ́. Ìyà tí mo jẹ́ tó, kó ṣá máa gbàdúrà fún mi o. Ó yá, fohùn mẹ́tẹ̀ẹ̀ta náà mi.
Lóko lóòtú ètò yìí, VJ Sadot.
Ohun mẹ́tẹ̀ẹ̀ta lọ́la.
Lóko ẹnjìníà wa, Captain Taiwo. Lóko cameraman wa, Kẹ́hìndé.
Mẹ́tẹ̀ẹ̀ta náà Ohun mẹ́tẹ̀ẹ̀ta
Bàbá wòlíì. Ó ní ẹ̀mọ́ ọmọ yẹn, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adébáyọ̀ Josiah Abíọ́lá ní mò ń kí yín káàbọ̀ sórí ètò Lágbo Amúlùdùn.
Àní bí Bára yìí ṣe tèmi fún mẹ́tẹ̀ẹ̀ta náà mi lọ́la.
Gbogbo ọ̀tá tó ní wá lára, tó ń yọ wá lẹ́nu, lolúwa yóò yọ lẹ́nu.
Ọlọ́run gbọ́n tún yọ dákun kò sí yọ.
Gbogbo àdáwọ́lé wa bẹ́ẹ̀ ni yóò máa yọrí sí rere. Ẹ kí n tó gbé àlejò mi wọlé agbára,
Lójú dọ́sìn Ọlọ́run gbọ́n.
ẹ já lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà láàrin ìṣẹ́jú díẹ̀, ká wá padà wá ká gbé àlejò mi wọlé.
Ní kò gbọ́ tún
Káàbọ̀ sí iléeṣẹ́ ìròyìn Ìmọ́lẹ̀. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní.
Iléeṣẹ́ Ìmọ́lẹ̀ TV, ẹ máa wò wá.
You can watch our program live on Imole TV Yoruba on Facebook and on YouTube. And you can also follow our social media accounts on Facebook, Twitter, YouTube, Instagram, and TikTok. This is Imole TV, a brilliant way to light your world.
Orúkọ mi ni Yínká Ayéfẹ́lẹ́. Ẹ má gbé kúrò ń bẹ̀ o, ẹ máa wo Ìmọ́lẹ̀ TV.
Ìmọ́lẹ̀ Property Agent ló ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àkókò yìí. Ilé ń tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín yìí, ó wà fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà lógun mẹ́rin àgbáyé. Two bedroom flat mẹ́fà ń ló wà nínú rẹ̀ tí omi ń ràn bẹ́ẹ̀ ń bọ́ òwú wà ń bẹ́ẹ̀ tómi ń ràn nù gbogbo ẹ̀.
Prepaid sì wà ńbẹ̀ tí ó jẹ́ wípé òǹkálukú ló ń lo prepaid tiẹ̀. Ilé yìí wà fún títà ní owó tí ò gún pa rárá. Inú pálọ̀ rẹ̀ bó ṣe rí rèé. Nígbà tí ẹ bá wọnú pálọ̀, ẹ bọ̀ sí kitchen. Láti kitchen, kitchen náà lẹ́ ń wò yìí. Ẹ láǹfààní láti bọ́ sí inú yàrá àkọ́kọ́. Yàrá àkọ́kọ́ òun ni ẹ láǹfààní láti wò yìí. Tẹ́ bá kúrò nínú yàrá àkọ́kọ́, ẹ bọ́ sí ilé ìtura, ìyẹn toilet. Láti ibẹ̀ ẹ tún bọ́ sí yàrá kejì. Àbá ní ilé yìí wà. Tí ẹ bá ti kúrò ní oríta Àbá, oríta Àbá ni ẹ̀ ń wò yìí. Tẹ́ bá ti kúrò ní oríta Àbá, tẹ́ ẹ yà wọlé, tẹ́ ń lọ sí ààfin. Tí ẹ bá ti dé ààfin Olúbẹ̀rẹ̀, ẹ kàn rọra yà sí apá òsì yín. Tẹ́ bá ti rà sí apá òsì yín, tẹ́ rọra tọ̀ díẹ̀, ilé yìí náà ni ẹ kàn. Ẹnikẹ́ni tó bá nílò ilé yìí láti rà, owó tí ò gún pa òun náà ni ilé yìí wà fún títà. Ìlú Ògbómọ̀ṣọ́ náà ni ilé yìí wà. So tí ẹ bá nílò rẹ̀, ẹ kàn sí nọ́mbà tí ó ń lọ lórí móhùnmáwòrán yìí ní Àbá, ní agbègbè ààfin Olúbẹ̀rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ní ilé yìí wà. Ẹ ṣé.
Ó ṣé Olúwa, ìwọ ló dá mi sí dòní. Ó ṣé Olúwa, ìwọ ló dá mi sí dòní. Torí pé mo mọ̀nú rò, ṣóun ló jẹ́ ń dúpẹ́. Torí pé mo mọ̀nú rò, ṣóun ló jẹ́ ń dúpẹ́. Ó ṣé o bàbá mi, ó ṣé Olúwa, ìwọ ló dá mi sí dòní.
Ó ṣé o bàbá àgbà.
Ó ṣé Olúwa.
Ọlọ́run tó fẹ̀mí wa bùn wa, tó dá wa sí dọjọ́ òní.
Sí dòní.
Òun ló tó yìn, òun ló tó gbéga.
Pé mo mọ̀dún.
Nítorí pé nípa ìfẹ́ inú rẹ̀ la ṣe wà tá a dá gbogbo wa.
Jẹ́ ń dúpẹ́.
Ènìyàn bá máa yin Olúwa nítorí oore rẹ̀, nítorí iṣẹ́ ìyanu rẹ̀ lórí àwọn ọmọ ẹ̀dá.
Ló jẹ́ ń dúpẹ́.
Ẹja gbéga, ẹja yìn lógo, nítorí pé àánú la rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ wa ló ti kú, àwọn kan ti dolóògbé, àwọn kan wà nílé ìwòsàn, àwọn kan wà lọ́gbà ẹ̀wọ̀n lọ́wọ́. Àfi yọ̀ wọ́n, àfi ń gbókọ̀ Ọlọ́run ọba ga ni. Bí ìwọ náà bá wá mọ ọ̀nà rò, ó yẹ kó o mọ̀ pé dá o. Mo fi máa ń wí pé dúpẹ́ tiẹ̀. Ìwọ̀nba tó níwọ̀n, àwọn kan sì ń lé ọ táwọn náà fẹ́ nírú tó ti ní.
Ìtàn tí ò dáa.
Ibi tó ti dé yẹn, àwọn kan sì ń gbìyànjú táwọn náà fẹ́ débi tó ti dé yẹn. Ṣùgbọ́n téèyàn bá ti ń dúpẹ́, ọkàn ọlọ́pẹ́ là máa mú sanra.
Tí ò dáa.
Ẹni ó bá sì dúpẹ́ orí àná yóò rí mi gbà.
Ike ni mú wọn.
Ẹ nítorí náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àlejò mi ti wà nílé agbára lórí ètò Lágbo Amúlùdùn.
Wọ́n lè máa gbé. Ó bàbá mi. Ó ṣé Olúwa.
Ó yẹ bá ń sí ojú àlejò mi káwọn èèyàn rí àlejò mi. Àlejò mi, ẹ káàbọ̀ sí ilé agbára. Ẹ bá wa súnmọ́ microphone díẹ̀ sí i. Ẹ bá wa dá wọ̀nyí fún àwọn tó ń gbọ́ wa, tó ń wò wá.
Orúkọ mi ni Fọlálù Olúwatómísìn, tí gbogbo ènìyàn mọ̀ sí Maggie the Resonance.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Ìmọ́lẹ̀.
Yes, sir.
Kí a tó máa tẹ̀síwájú, ọmọ bíbí inú léwu, ọmọ ìlú wo gan-an òní?
Ọmọ ìlú Òkè Ògùn ni mí. Ọmọ Kìṣí.
Ọmọ Kìṣí ni yín.
Bẹ́ẹ̀ni.
Ògbómọ̀ṣọ́ lẹ wà, kí ló gbé yín dògbómọ̀ṣọ́?
Àwọn mọ́mì wa náà ni. Bóyá káṣà ní iṣẹ́ ajé ló sọmọ bí òkú.
Iṣẹ́ ajé ló gbé yín dògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n wá béèrè báyìí, iṣẹ́ wo gan-an òun lẹ yàn láàyò?
Iṣẹ́ orin kíkọ.
Iṣẹ́ orin kíkọ.
Bẹ́ẹ̀ni.
Ńlẹ̀ yàn láàyò.
Bẹ́ẹ̀ni.
Ṣé láti kékeré ilẹ̀ ti yan iṣẹ́ orin láàyò ni, àbí oníṣẹ́ tẹ kọ́kọ́ ń ṣe tẹ́lẹ̀ kẹ́ ẹ tó bọ́ síbi iṣẹ́ orin?
Bẹ́ẹ̀ni, ó níṣẹ́ tí mo kọ́ ní láti kékeré, iṣẹ́ hairdresser ni mo kọ́.
Àwọn tó ń dirun.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Ó tó ọdún mélòó tẹ́ fi kọ́ṣẹ́? Níbo lẹ sì ti kọ́?
Èkó ni mo ti kọ́, ní Ìkọ̀tún. Mo dẹ̀ kọ́ fún 5 years. Mo dẹ̀ ṣe freedom, bẹ́ẹ̀ni.
Ọdún 5 lẹ fi kọ́ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ah, èèyàn lágbà díẹ̀ o. Kí ló wá dé tí ẹ fi ṣẹ̀wọ̀n, tí ẹ fi jẹ, tẹ́ ẹ fi ṣiṣẹ́ ṣe, tó fi jẹ́ pé orin lẹ yàn láàyò?
Gbogbo nǹkan lọ́wọ́ Ọlọ́run, bọ́lọ́run ṣe ní kó rí nìyẹn.
Bó ṣe wu Ọlọ́run ni.
Bẹ́ẹ̀.
Ó tó ọdún mélòó tẹ́ ẹ ti bọ́ sínú iṣẹ́ orin yìí?
Ah, wípé mo dá dúró, 'cause èmi náà ti wà lẹ́yìn àwọn èèyàn tó pọ̀ náà díẹ̀.
Á padà débẹ̀ náà.
But pé mo dá dúró, bóyá ó ń lọ 5 years by that is 2022.
Tí ẹ̀yin náà ti dá dúró, tẹ́ ẹ ti ń kọrin.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah, Olúwa ṣeun. Ah, àlejò mi, ǹjẹ́ tí ẹ lórí ọ̀fẹ́ láti kàwé díẹ̀? Ẹja ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Mo kàwé o.
Ìwé mélòó lẹ kà?
Mo parí ND mi ní Ẹdẹ Polytechnic.
Ó túmọ̀ sí pé ẹ̀ka alákọ̀ọ́bẹ̀rẹ̀ abẹ́ẹ̀kan bọ́ sí ND ní ẹ̀ka.
Ah, mo lọ Alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ àti primary, secondary, alọ gbogbo ẹ̀ ká tó bọ́ sí
wúlẹ̀ kọ́. Olúwa ṣeun.
ilé ẹ̀kọ́ gíga.
Olúwa ṣeun. Ah, ẹ jẹ́ kí n wá béèrè báyìí. Ah, kí ló wù yín nínú iṣẹ́ orin gan-an tẹ́ fi yàn láàyò? Torí pé iṣẹ́ tẹ́ fi ọdún 5 kọ́, ah, mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí ń gbé iléeṣẹ́ hairdresser náà kalẹ̀, àwọn náà ń wà òkè. Kí ló dé tẹ́ fi mú iṣẹ́ orin ní ọ̀kúnkúndùn? Kí lẹ rí ń bẹ̀?
Ó jẹ́ nǹkan tí ó jẹ́ inú, like mi mọ̀ mú i máa sọ, but ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí. It's something I love so much. Láti kékeré mi ni mo ti like orin. Ìgbà tọ́lọ́run dẹ̀ ni pé ibi tá a máa máa lọ náà nìyẹn.
Ẹ jẹ́ kí n wá béèrè, irú orin wo lẹ̀yin ń kọ? Ṣé hip hop ni, jùjú ni, gospel ni, àbí fuji? Àbí gbogbo ẹ̀ ni?
Jùjú ni mo Jùjú.
Jùjú lẹ̀yin ń kọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ báwo lẹ ṣe bẹ̀rẹ̀ gan? Ń sàmọ́ níbi téèyàn ti bẹ̀rẹ̀, bóyá jọ́ǹpù ni, bóyá chọ́ọ̀chì ni, bóyá lẹ́yìn àwọn eléégún ni, àbí ẹ ó mọ níbi téèyàn ti bẹ̀rẹ̀. Ibo gangan lẹ ti bẹ̀rẹ̀ orin? Ibo lórin ti bẹ̀rẹ̀?
Church ni.
Chọ́ọ̀chì lẹ ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni. Ní bóyá ká wà ní choir, ká tẹ̀lé àwọn olórin káàkiri, so ibẹ̀ ni a ti rí pé àwa náà a ní ẹ̀bùn ẹ̀.
Olúwa ṣeun. Ẹ jẹ́ kí n wá béèrè báyìí. Ah, ta ni ẹ̀ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, àbí ṣé ẹ kọ́ṣẹ́ orin? Torí pé àwọn èèyàn kọ́ṣẹ́ orin náà. Ṣé ẹ kọ́ṣẹ́ orin ni àbí ẹlẹ́ni tẹ́ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe?
Kò ń ṣe pé mo kọ́ṣẹ́ orin o. Gbogbo àwọn tí mo dẹ̀ ń wò ní àwòkọ́ṣe wọ́n pọ̀, mi ò lè dárúkọ because ẹni tó bá ń ṣe dáadáa nínú nǹkan tí èèyàn ń ṣe, èèyàn máa máa wò pé ẹni yìí role model mi ni, jẹ́ kí n tẹ̀lé. Wọ́n pọ̀, obìnrin ni, ọkùnrin ni, which they are doing great nínú iṣẹ́ orin yìí. So wọ́n pọ̀ tí mò ń wò ní àwòkọ́ṣe, mi ò lè dárúkọ.
Bọ̀ yóò sálẹ̀ ní tẹ́ ẹ tẹ̀lé bóyá kẹ́ ẹ tó dá tiyín lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo wà ní kékeré, tí mo wà ní church daddy wa tán ti ṣaláìsí, olóògbé Bàbá Adébáyọ̀, mo tẹ̀lé Ológo Dídán, mo dẹ̀ tún tẹ̀lé Ẹwà Kristi náà ìgbà kékeré yẹn. But ìgbà yẹn a travel padà lọ sí Èkó, ló di pé a dé padà sÓgbómọ̀ṣọ́. Ìgbà tí mo wá dé fully sÓgbómọ̀ṣọ́ ni mo wá tẹ̀lé Òdòdó Ẹ̀mí. Àwọn ni àtẹ̀yìn wọn ṣáà ni mo ti dá dúró báyìí.
Olúwa ṣeun. Ẹ tá a bá wá ń wò gẹ́gẹ́ bí olórin, a mọ̀ pé jùjú lẹ́lẹ̀ ń kọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn obìnrin kan náà ti ń kọ jùjú kẹ́yìn tó bẹ̀rẹ̀. Ta ni ẹ̀ ń wò bí àwòkọ́ṣe nínú àwọn olórin tó jẹ́ obìnrin?
Mo ń wo mọ́mì wa Ayọ̀ Balógun.
Ayọ̀ Balógun.
Bẹ́ẹ̀ni. Mo dẹ̀ tún wo Títí Aláyọ̀. And then mo ń wo Saint Janet náà tó jẹ́ obìnrin tó ń ṣe dáadáa nínú orin. Mo dẹ̀ ń wo àwọn náà pẹ̀lú àwọn Oyinlọ́mọ Diamond. Èkó ni àwọn yẹn wà. Mo ń wò wọ́n bíi
Àwòkọ́ṣe.
Àwòkọ́ṣe. Bẹ́ẹ̀ni.
A rí wípé Ìbàdàn, Èkó làwọn gbajúgbajà olórin fi sí. Lóòótọ́ ó wà lÓgbómọ̀ṣọ́ wa ń bì náà o. Ah, kí ló dé tẹ́ ẹ yan Ògbómọ̀ṣọ́ láàyò láti dúró sí? Mo gbọ́ pé nínú ọ̀rọ̀ yín pé ẹ ti gbé kò rí dáadáa, àbí ibi orí dání sí là á gbé lẹ́ fi ṣe ni?
Bẹ́ẹ̀ ni, bí orí dání ṣe làgbé, because èmi ò mọ gbogbo àwọn àdúgbò yìí tẹ́lẹ̀, but ẹ̀kọ́ tí mo fẹ́ lọ òun ló gbé mi wá sí area bí. But ìgbà tí mo dẹ̀ dé, tí mo ṣe tán, mọ́ tí mi ń gbé Ògbómọ̀ṣọ́, mo dẹ̀ rí i pé Ògbómọ̀ṣọ́ is a place that I can live, ló jẹ́ kí n dúró sí
tó jẹ́ ìlú tó nífọ̀kànbalẹ̀.
Ló jẹ́ kí n dúró sí ibi bẹ̀.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹnjíníà, ṣé àwọn fídíò wọn wà nílẹ̀ ká tiẹ̀ gbọ́ orin tiwọn náà díẹ̀? Ẹ bá ń gbé sókè.
Oníbàálí pé náà lóko. Nínú èrò rẹ̀ kí iná lè jó ẹbọ. Ìtìjú bá wòlíì Bálí o. Pẹ̀lú Ọlọ́run rẹ̀ iná kò jó ẹbọ. Olè ní ìṣàkè náà lóko. Ẹsẹ̀kẹsẹ̀ iná balẹ̀ ẹ̀kọ́. Àti mọ̀ mi máa dúrà o. Jẹ́ kó pè mí Ọlọ́run mi.
Ó ṣé Olúwa, ìwọ ló dá mi sí dòní. Torí pé mo mọ̀ dúró, ṣóun ló jẹ́ ń dúpẹ́. Torí pé mo mọ̀ dúró, ṣóun ló jẹ́ ń dúpẹ́. Wo Amẹ́ríkà la wà yìí tá a gbé ṣeré lọ́wọ́.
Ẹ̀hẹ́n.
Dàbí ẹni pé kí n má padà wálé.
Ògbómọ̀ṣọ́ làwa wà o, èmi àti Magí ọmọ ológo.
Ilé làbọ̀ sí mi oko.
Ẹ ilé làbọ̀ sinmi oko.
Kì í ṣá máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Ọpẹ́ ni fọlọ́run ọba Ọlọ́run tó fún wa lóore ọ̀fẹ́ láti tún rí àkókò yìí.
Kò gbòbí lọ́wọ́.
Òjò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́ tí wá ń bí.
Ẹ ṣètìrálá.
Ẹ tí ẹ bá ti ń wò wá, tẹ̀sí ń gbọ́ wa, ẹ máa bá wa ṣe àkẹ́, máa like, máa follow Ìmọ́lẹ̀ TV. Bẹ́ẹ̀ sì ti ń ṣe bẹ́ẹ̀, ìmọ́lẹ̀ ayé yín kò ní dòkùnkùn.
Fẹ́ni.
Àlejò mi, bí a ṣe ń tẹ̀síwájú, mo rí wípé ẹ fẹ́ràn láti máa lọ òde àríyá dáadáa. Ṣé táwọn èèyàn bá pè yín sóde, sí owó yín ò gara? Torí pé bá a ṣe mọ bá kókó ìṣeré, àwọn míì máa ń wò pé ọmọ yẹn owó yẹn ó pọ̀ gan o. Ṣé owó yín ò gara tí ẹ bá fẹ́ gba òde?
Kò gara púpọ̀ jù.
Kò gara púpọ̀.
Bẹ́ẹ̀.
Bàbá rí owó díẹ̀ náà, ó ti tó gbé yẹn. Ẹ jẹ́ ń béèrè báyìí, ṣé ẹ máa kọrin lè jọsìn àbí òde nìkan lẹ ti máa ń kọrin?
Mo máa ń kọrin ní church. Church náà láti bẹ̀rẹ̀ náà kó tó di pé a bọ́ síta náà. But torí pé bóyá èmi ò kàn kí ń lọ church program ṣá, bóyá torí ẹ̀ ni àwọn èèyàn kì í ṣe mọ̀ pé mo lè
Ẹ ń kọrin church náà. So kò sí pé tí wọ́n bá pè yín sí church, bóyá wọ́n ń ṣe kórè àbí wọ́n ń ṣe concert, ẹ láǹfààní láti lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ bóyá táwọn èèyàn fi ń fẹ́ pè yín síbẹ̀ náà, bóyá wọ́n wò pé ojú obìnrin ilé, ṣé yóò mọrin náà ṣọ́ọ̀ṣì kọ́ wá.
Ẹ ọmọ ológun.
Nǹkan tó ṣẹlẹ̀.
So ohun tẹ́ ń gbìyànjú àìsọ ni wípé àbọ̀n bá pè yín sílé ìjọsìn, bóyá wọ́n ṣe kórè, bóyá wọ́n ṣe anniversary, ẹ lè lọ kẹ́ ẹ sì kọrin. Torí pé orin náà ṣọ́ọ̀ṣì ó yàtọ̀ sí orin òde àti ti jọ́ǹpù. Ẹ ṣe àdópẹ́. Ẹ jẹ́ kí n wá lọ báyìí. Níjọ́ wo ló dàbí gbà pé iṣẹ́ orin yìí ó kà yín láyà, bóyá nípa àwọn ìrírí àbí tẹ́ ẹ bá pàdé nínú rẹ̀ pé ah, ṣé mi ò sì lè máa tẹ̀síwájú nínú orin yìí, tí àwọn aráalé, pàápàá jùlọ àwọn tó ń ṣẹ̀ ń bọ̀, tí wọ́n lè kẹ́kọ̀ọ́ nù rẹ̀?
Bí ó ṣe hàn sí mi ọjọ́ náà, like àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ pọ̀ o, débi wípé èèyàn ò ní rò pé èèyàn fẹ́ padà because it's something you love to do, o ò lè padà ń bẹ̀, but ó máa fìyàn lọ́kàn bóyá as obìnrin tèmi tó wá jẹ́. Ọjọ́ náà ó jẹ́ ọjọ́ tó pa mí lẹ́kún gan because àwọn tó ń ṣe atọ́nà bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ láti jẹ́ pé kéèyàn wá máa lead the band kan, àwọn náà tún takò mí nígbà tó yá. So ó jẹ́ nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi that very time, but we thank God today pé Ọlọ́run ò padà lẹ́yìn wa.
Olúwa ṣeun. Ẹ jẹ́ ń béèrè báyìí pé níjò nínú yín dùn jù lẹ́nu iṣẹ́ orin tẹ́ ẹ wò pé ha, àṣé mi náà mo lè padà rí èrè inú orin?
Ọjọ́ tínú mi dùn jù ní ọjọ́ tí mo kọ́kọ́ máa lọ show àkọ́kọ́, pé èmi náà dúró mi mo lè kíyàn, cause tẹ́lẹ̀tẹ́lẹ̀ I don't know how to like pé èèyàn ń jó, mo wá ń sọ pé lágbájá ọmọ lágbájá kìnìkan kìnìkan, but ọjọ́ náà mo kàn wá stage, ó dẹ̀ wá láti kíyàn, so I was so happy like pé ah, ṣé mi náà ni mo dúró báyìí, ni mo ń kọrin, ni mo ń ṣe ẹ̀. So ọjọ́ yẹn inú mi dùn gan.
Ah, ǹjẹ́ ó tiẹ̀ láwọn tẹ́ ẹ ti bá pín stage papọ̀, bóyá láàrin àwọn olórin tí ẹ ti jọ mingle papọ̀ láàrin àwọn, bóyá ní stage kan náà?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà.
Bí àwọn wo?
Bíi ọ̀gá wa Tayo King. Èmi àti wọn jọ pín stage and then èmi àtọ̀gá mi gangan náà, Òdòdó Ẹ̀mí.
Òdòdó Ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, a ti jọ ṣeré dáadáa and àwọn Drmite and Co náà a ti jọ ṣe.
Ẹ jẹ́ kí n béèrè báyìí, kí ni àfojúsùn yín nínú iṣẹ́ orin gan-an tẹ́ ẹ fi yàn láàyò?
Àfojúsùn gbogbo èèyàn tó bá ń ṣiṣẹ́ náà ni pé kó rérè, kó dẹ̀ kó succeed nínú nǹkan tí ó ń ṣe. That's it, there is nothing much.
Ẹ jẹ́ kí n wá béèrè báyìí, gẹ́gẹ́ bí orin, bó o ló ṣe rọrùn gan-an láti máa kó àwọn ọkùnrin káàkiri, torí ó ń lu ọkùnrin ni, olómele ọkùnrin ni, ó ń jìtá ọkùnrin ni, ó ń keyboard ọkùnrin ni, bó o ló ṣe rọrùn gan-an tẹ́ ẹ fi ń kó adúrú àwọn ọkùnrin yìí, tẹ́ ẹ fi ń kó wọn jẹ?
Ọgbọ́n Ọlọ́run náà ni mò ń lò. Ọlọ́run náà ló ń kọ́ mi, kọ́ sí mi gbọ́n as obìnrin, but Ọlọ́run kọ́ mi mọ̀ ṣe láti lè bá wọn ṣe papọ̀. Àwọn náà dẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi. So
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n wá béèrè báyìí, ǹjẹ́ tí ẹ ti nídìílé, ṣé ẹ ti lọ́kọ àbí single sí ni?
Single mother la wá.
Ah, single mother ni?
Bẹ́ẹ̀ni.
Ok, so ẹ sì tún wojú Ọlọ́run fún.
À ń wojú Ọlọ́run.
Ọlọ́run á dá yín lóhùn láìpẹ́.
Àmín.
Ẹ jẹ́ kí n wá béèrè báyìí, tí a bá ń bi ni ká tiẹ̀ wá pé wọ́n pè yín, bóyá ẹnìkan nífẹ̀ẹ́ yín lÓgbómọ̀ṣọ́ tó wò pé òun fẹ́ gbé yín lọ ìlú Èkó àbí gbé yín lọ ìlú Ìbàdàn, pé ah, òun fẹ́ wáyè fún yín bẹ́ẹ̀, sẹ́fù Ògbómọ̀ṣọ́ lẹ̀ ní àbẹ́mọ̀ lọ́ ẹ̀ mọ̀ bọ̀?
A lè fògbómọ̀ṣọ́ lẹ̀ o, a lè fi orírun lẹ̀.
Orírun.
Bẹ́ẹ̀ ni, a máa máa lọ, a dẹ̀ máa máa wá. Bá a ṣe máa máa ṣe nìyẹn.
Ẹ ṣeun. Nínú àwọn tí wọ́n ti kó ipa nínú life yín, àwọn wo lẹ lè tọ́ka sí tẹ́ ẹ̀ lè gbàgbé nínú ìrìn àjò yín pé ah, nígbà báyìí, nígbà báyìí, nígbà báyìí, àwọn yìí ni wọ́n dúró tì mí, tẹ́ ẹ lè mẹ́nuba?
Ah, bíi MC Olúlu, ẹni tó ní 360 degree tí mo ti máa ń ṣe jump ní every Sunday yẹn, wọ́n ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà, àti àwọn Ẹ̀gbẹ́ngà Òkè, àwọn Ọlọ́wẹ̀ àǹkó, wọ́n pọ̀. Ẹ mọ̀ tí bá ní kí n máa dárúkọ ká má ṣẹ̀yàn kan, but torí wọ́n gbárùkù tì mí, they are there for me always. Wọ́n pọ̀, mi tẹ̀lé dárúkọ, wọ́n pọ̀ gan.
Àwọn míì máa ń ní ọmọ ó nígbéraga, Ó máa ń proud. Ẹ bá rí gan-an, yóò máa fojú pa yín rẹ́ ni. Ṣé lóòótọ́ ni àbí wọ́n parọ́ mọ́ yín?
Ẹ mọ̀, oníkálukú máa sọ nǹkan tí ò mọ̀. Like ẹni tí ò súnmọ́ yàn kò lè mọ irú ìwà tó wà lọ́wọ́ yàn. Ẹni tó bá súnmọ́ yàn ló máa mọ̀ pé ẹni báyìí bó ṣe rí, bó ṣe dá. Some àwọn èèyàn tán súnmọ́ mi tẹ́lẹ̀, tẹ́pọ́n máa ń wò mí lókèrè bíi pé mo ní ìgbéraga lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ. Due to iṣẹ́ yìí, èèyàn gbọ́dọ̀ ó ní bó ṣe Ó ní bó ṣe máa gbéra ẹ, ó ní bó ní bá wọ́n ní bẹ́ẹ̀ náà ṣe máa bá pè é, but àwọn òkè máa ń mọ̀ pé èèyàn ń ní láti máa kọ́dù, máa ṣe bí kọ́dù ara ẹ̀ síbì kan pé k'anybody máa rí yàn.
Má fira rẹ̀ wọ́lẹ̀. Fúnra ẹ package pé báyìí lá bá pè é.
But tó bá ti di pé ò lọ, ò rí wọn, ò bá wọn sọ̀rọ̀, wọ́n ti máa rò pé onígbéraga ni ẹ́, which is not supposed to be.
Òǹkàlùkù náà ní package iṣẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n wá béèrè báyìí, iṣẹ́ orin yìí só tó jẹ láì ṣiṣẹ́ mi kùn?
Ah, iṣẹ́ orin ó tó jẹ, but èèyàn ò gbọ́dọ̀ gbójúlé iṣẹ́ orin nìkan. There are some works you can do outside tó máa tún mú owó wá fún ẹ. Like me now, I sell shoes and bag and wears, aṣọ ọkùnrin, bàtà ọkùnrin, torí iṣẹ́ orin nìkan ò lè kò ń ṣe every time náà ń ṣe party náà. Tó bá ló fẹ́ dúró, ebi kan máa pa ẹ náà. So wàá ní láti wá side hustle kankan tí wàá máa ṣe kún.
Ẹ ṣeun. Ah, ẹ jẹ́ kí n wá lọ báyìí. Àwọn kan bẹ táwọn náà ṣẹ̀ ń dìde nínú iṣẹ́ orin tí wọ́n ń wo ẹ̀yin náà gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Kí ni ìmọ̀ràn yín fúnrú àwọn táwọn náà ṣẹ̀ ń dìde bẹ́ẹ̀?
Ìmọ̀ràn tí mo máa gbà wọ́n ni wípé kí wọ́n focus lórí nǹkan tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe. Kán má jẹ́ onígbéraga ènìyàn. Kán dẹ̀ máa wò ó pé nǹkan tí mò ń ṣe yìí, mo fẹ́ di nǹkan ńlá ń bẹ̀. Kán má sáré ju kádàrá lọ. Kán má wo àgọ́ alágo pé ẹnìkan ti ń lo mọ́tò, ẹnìkan ti kọ́lé, èmi náà gbọ́dọ̀ ṣe. No, just have to do it step by step nílé ayé. So kán má sáré ju kádàrá lọ, that is it. Ìjọ tí ṣò bá wá, kó wá. Ìjọ tí ò bá wá, kán ṣiṣẹ́ mi, kán má sáré ju ara wọn lọ.
Ẹ jẹ́ wá béèrè báyìí. Àwọn èèyàn máa ń gbàgbọ́ pé àwọn míì, kí n mọ̀ pé gbogbo èèyàn, wọ́n máa ń believe pé ẹ̀yin tẹ̀ ń kọrin, tẹ̀ ń mú microphone, pé iṣẹ́ ayé ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé iṣẹ́ ayé, gbogbo ẹ̀yin tẹ̀ ń kọrin náà lẹ wà nú ayé?
Kò ń ṣe gbogbo wa o. Àwọn tó wà nù ayé mọ́ra wọn. Àwa tá a dẹ̀ súnmọ́ Ọlọ́run náà, a mọ́ra wa.
So ẹ̀yin súnmọ́ Ọlọ́run bẹ́ẹ̀ sì wà ayé.
Ọmọ Ọlọ́run lèmi o. Ọmọ Ọlọ́run lèmi o ti di kọ́.
So ẹ̀yin ò sínú ayé.
Àìrọ̀, ayé ò lè fún yàn kankan. Wọ́n máa tún gbà náà.
So ó túmọ̀ sí wípé kì í ṣe gbogbo ẹni tí ń gbá microphone mú náà ni pé ń báyé jẹ́, ń báyé mu, àbò wà nú ẹgbẹ́ ìmùlẹ̀. So èèyàn lè kọrin láìsí pé ó wọnú ẹgbẹ́ ìmùlẹ̀ àbò ó mú nǹkan.
Tó bá ti lè gbàdúrà lóòótọ́, wọ́n máa ṣe tiwọn fún ẹ wọ̀. Tó bá ti dúró pẹ̀lú Ọlọ́run ẹ, wàá borí.
Church wo gan ni Maggie ń lọ?
Church Kérúbù and Séráfù ni mò ń lọ.
Church Kérúbù and Séráfù.
Bẹ́ẹ̀ni.
Ti bo?
Ìyá ìṣòro mi tán.
Ibẹ̀ lẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ó dà pé ẹ máa ń tijú díẹ̀.
Mo máa ń tijú.
Ah, why now? Ṣùgbọ́n tẹ bá ẹ̀yin la rí tẹ̀ ń kọrin, tẹ gbé microphone dání yìí.
Táwa ti mú máìkì lọ́wọ́, ah.
Ìmísí yẹn kàn máa wà ní. Ẹ ṣeun. Ah, generally, kẹ́ ẹ tó máa lọ, ẹ bá wa gba gbogbo àwọn olórin nímọ̀ràn, àtẹni tó ń kọ jùjú ni, àtẹni tó ń kọ gospel ni, àtẹni tó ń kọ fújì ni, ẹ bá wa gbà wọ́n mọ̀ràn.
Mi ò tó gba àwọn nímọ̀, 'cause àwọn tó jù mí lọ ló pọ̀ ń bẹ̀. So màá kàn sọ wípé kán jẹ́ kí á wà ní ojú ìgbà bí táyé bá ń yí sí, ká yí síbi bẹ̀, ká má bàa wà lójú kan náà bí omi adágún.
wà lójú kan náà.
So tá a bá ti wà ní ojú ibi táwọn èèyàn ń fẹ́ gangan, Ọlọ́run máa máa ràn wá lọ́wọ́. And ká dẹ̀ put more effort sí nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ ká relent wípé àbóyá kò tí ì sówó ń bẹ̀ lénìí, owó sì máa wá lọ́la. Àwọn tó ti lówó náà,
Ibì kan làwọn náà ti bẹ̀rẹ̀.
Step by step, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan. So ká jẹ́ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa, ìfẹ́, ká jẹ́ kó wà láàrin ara wa. Tó bá da fẹ́nìkan, ẹ jẹ́ ká gbárùkù tì í pé ẹni yìí, ẹ jẹ́ ká gbà fún pé ẹni tó lásìkò yìí lélẹ̀. Ẹ má yẹ ká dúró pé Ẹni yìí, kí ló dé, ṣóun nìkan ni?
Ṣóun nìkan ni.
Ṣóun nìkan ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀. So ìmọ̀ràn tí mo máa gbà wá nìyẹn pé kí a ní ìfọwọ́sowọ́pọ̀ láàrin ara wa.
Ẹ jẹ́ kí n wá lọ báyìí kẹ́ ẹ tó máa lọ. Àwọn èèyàn ń béèrè lọ́wọ́ wa pé tá a bá gbé Magídé o, ká béèrè béèrè. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olórin tó ẹ jẹ́ Christian lẹ ti lùgbòrò pa ní ilé ọtí. Wọ́n á ní kí ló fà á tó fi jẹ́ pé ẹ kọrin wàásù ń bẹ̀ pé àmọ̀nà tètè wá o, àmọ̀nà tètè wá, àti gbogbo ẹ̀ kàn rọ gbogbo ẹ̀ jẹ́jẹ́ àlùjọ tó kí pọ́npọ́n, pé kí ló fà á tẹ́ ẹ̀ mọ́ kọrin ṣọ́ọ̀ṣì fáwọn tí tẹ́ ẹ̀ ń bá ń lé ọtí tó fi jẹ́ pé?
Kò ṣeé ṣe bẹ́ẹ̀.
Why now?
Ibi tó bá ti bá wa, nǹkan tó bá bá wa ń bẹ̀ la máa ṣe fún wọn. Tó bá yẹ pé church ni, nǹkan tó yẹ fún church la máa kọ.
Ẹ kọ ti church.
Tó bá jẹ́ ilé ọtí náà ni, nǹkan tó yẹ ká kọ la máa kọ. Àmì ìwà kò ń ṣe pé bóyá àwa ni a sọ pé dandan dandan kan pè wá. Ṣe mọ̀ pé iṣẹ́ oníkálukú ló ń fi ló ń fi ara oníkálukú hàn pé ẹni yìí, ó dàbí pé ó lè ṣeré ta, ó dà pé ẹni yìí church ló dá.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ló ń fi hàn.
Ẹ mọ̀ pé oníkálukú ló ní ẹ̀bùn tiẹ̀. Ẹ̀hẹ́n, so kò sí nǹkan tó wà ń bẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ.
Ṣùgbọ́n Bíbélì ní ká máa wàásù yìn rere káàkiri.
A lè wàásù church, ẹ a máa ń kọrin Ọlọ́run náà bí ẹ̀mí àwọn wòlíì wọn ò jó ẹnu
ní ilé ọtí. Tẹnitẹ́mi bá wá gbé ilé ọtí kọ́.
Ẹlòmíì nǹkan tó bá tún náwó wá tún ní kẹ́ máa kọrin kérúbù fóun, ó ṣàfẹ́ gbẹ̀mí.
Nílé tó bá gbẹ̀mí ilé ọtí, ṣe ti ẹ ti láwọn arrangement fáwọn tí ó tù la.
Òun náà ní fẹ́ gbé ẹ̀mí.
Ẹ jẹ́ kí n béèrè báyìí, ṣé ọmọ ológo máa ń àbí?
Ah, Ọlọ́run máa Irọ́. A lè ṣe gbogbo yẹn.
Àwọn èèyàn máa ń believe pé ojú lásán ò sí ṣe wèrè nígbà míì.
Ẹni tó bá ti fi kọ́ra ẹ̀ láti ilẹ̀ ni, bóyá ó ti ń ṣe láti ilẹ̀ wá. Kò ń ṣe dandan ni kò mú gbóko tó lè ní inspiration kan ní gbò.
Ṣùgbọ́n èèyàn lè mutí.
Ẹ lè mọ tí tó bá mọ̀ mu ò bọ́ má mú àmupara. Àwa náà mọ̀ ń bọ̀ táyà tí mi bá fẹ́ ṣiṣẹ́, mi ò kí ń mọtí o. Bóyá mo fẹ́ play, mi lè mọtí bọ́ lọ́jọ́ lásán, mo lè mu díẹ̀, mi kì í parọ́. Bọ́ Ọlọ́run dáríjì wá ju gbogbo ẹ̀ lọ.
Àmín, àmín. Ẹ ṣe o. Ṣé tá a bá tún pè yín gbà mí, ṣé tún jẹ́ wa?
Lágbára Ọlọ́run, Ọlọ́run má fi kó pa wá.
Àmín, àmín. Inú wa dùn láti rí yín. Ṣé táwọn èèyàn bá tiẹ̀ fẹ́ pè yín sóde, ṣé ẹ lè release nọ́mbà yín?
Bẹ́ẹ̀.
Ó yẹ ẹ já gbọ́ nọ́mbà yín.
090.
090.
1704.
1704.
65.
65.
39.
39. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
090.
090.
17.
17.
04.
04.
65.
65.
39.
39. So gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìmọ́lẹ̀ TV àti àlejò wa, tí ẹ bá fẹ́ pè wọ́n sí òde àríyá, wọ́n sì láwọn máa ń lọ ṣọ́ọ̀ṣì náà o. Ẹ mọ̀ wò pé òde àríyá nìkan àbí jọ́ǹpù nìkan. Bí wọ́n bá dé ṣọ́ọ̀ṣì náà, wọ́n ó kọrin ẹ̀mí gẹ́gẹ́ bí wọ́n ṣe ní kérúbù ní àwọn. So ẹ máa pè wọ́n sóde tí ẹ bá ní òde ayẹyẹ tí ó gbajúgbajà. Wọ́n ti ní bẹ́ẹ̀ bá fẹ́ gbé àwọn lọ ìlú ìbò, wọ́n láwọn ò lọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Kò sí ọ̀nà àlà ìyẹn gan ló dáa jù.
Bó sì ṣèkó náà ni, bó ṣàbújá, Ẹ ṣáà ti ṣe wọ́n dáadáa.
Anywhere. Bẹ́ẹ̀ni.
Àwọn náà ò dẹ̀ ṣe yín dáadáa.
Bẹ́ẹ̀ni.
Inú wa dùn láti gbà yín lálejò. Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣìṣe. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí ká tó máa lọ.
Orúkọ mi ni Fọlálù Olúwatómisìn, tí gbogbo ènìyàn mọ̀ sí Maggie the Resonance.
Ẹ ṣeun.
Yes.
Torí pé mo mọ̀ dúró, ṣóun ló jẹ́ ń dúpẹ́.
A kí gbogbo ẹ̀yin tẹ̀ tí ń láǹfààní láti gbọ́ wa pẹ̀lú àlejò wa. Bí wọn náà bá lẹ́bùn kan tàbó míì tó fẹ́ fara rẹ̀ hàn lórí ètò Lágbo Amúlùdùn, àǹfààní wà fún ọ láti kàn sí wa lórí 08036956116.
Ò ṣe rẹ lórí.
Òun náà ni nọ́mbà tó ń lọ lórí agbègbè yẹn, àbí kò kàn sí wa nílé iṣẹ́ wa tó wà ní Tanímọ̀lá nílùú Ògbómọ̀ṣọ́, àbí iléeṣẹ́ wa tó wà ní adjacent Ìdí Àpẹ́ Baptist Church nílùú Èjìgbò ní Ọ̀ṣun State,
Ó jẹ́ tí ò dáa. Ike ni mú.
àbí sí àná secretariat tó wà ní oríta Basọ̀run Aṣírò ní oríta Basọ̀run nílùú Ìbàdàn.
Gbẹmúgbẹmú lásán. Ike ni.
Ẹ á gbé ọ jáde.
Ó ṣe.
Bọ́yọ̀ o jẹ́ olórin, o jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àbò jẹ́ eléré orí ìtàgé, àbò jẹ́ agbábọ́ọ̀lù, àbí gbogbo ọ̀nà tó fi gbà jẹ́ amúlùdùn, kàn sí wa, a ó sì gbé ọ jáde.
Olúwa. Sí dòní.
Títí ọjọ́ 8 tá ò tún pàdé lóko lóòtú ètò yìí, VJ Sados Kẹ́hìndé wà ń bí, òun ni cameraman wa fún tòní.
Pé mo mọ̀ núrò.
Mr George ó ní àwọn ni wọ́n jẹ́ kẹ́ láǹfààní láti máa rí wa wò, láti máa rí wa gbọ́.
Wá sí Amẹ́ríkà.
Àwọn náà wọ́n tún dìlé wa díẹ̀ tí a fi tètè bẹ̀rẹ̀.
Àtàlàfíà o.
Àpótí ẹ̀rí wà ń sálẹ̀ táwọn náà monitor bí gbogbo ẹ̀ ṣe ń lọ.
Ògbówó ògbóbi lọ́wọ́.
Adébáyọ̀ Josiah Abíọ́lá lórúkọ tèmi tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìmọ́lẹ̀.
Elédùmarè ọ.
Títí ọjọ́ 8 tá a tún pàdé, ire àti àánú Olódùmarè kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé.
Tún padà sí
Mi ò ní wá yín tì, ẹ̀ sì ní wá mi tì. Títí ọjọ́ 8 ọ̀hún, ó dàbọ̀.
Ló jẹ́ ń dúró.
Ìmọ́lẹ̀ TV, ẹ ṣáà máa wò wá o, yóò dáa.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àkókò yìí. Ilé ń tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín yìí, ó wà fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà lógun mẹ́rin àgbáyé. Two bedroom flat mẹ́fà ń ló wà nínú rẹ̀ tí omi ń ràn bẹ́ẹ̀ ń bọ́ òwú wà ń bẹ̀ tómi ń ràn nù gbogbo ẹ̀. Prepaid sì wà ń bẹ̀ tí ó jẹ́ wípé òǹkálukú ló ń lo prepaid tiẹ̀. Ilé yìí wà fún títà ní owó tí ò gún pa rárá. Inú pálọ̀ rẹ̀ bó ṣe rí rèé. Nígbà tí bá wọnú pálọ̀, ẹ bọ̀ sí kitchen. Láti kitchen náà lẹ́ ń wò yìí. Ẹ láǹfààní láti bọ́ sí